Olúwaṣeun Adétóyìnbó, òní lọ́jọ́ ìbí rẹ̀.
Happy birthday.
Congratulations.
Congratulations o.
Congratulations.
Bàbá, mo kí ẹ.
Surveyor Olúwaṣeun Adétóyìnbó.
Ẹ kú ọjọ́ ìbí.
Òní lọ́jọ́ ìbí rẹ̀. Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. Bíbélì ló fi yé mi. Ẹni ọdún bá láyé o, ó yẹ kó yọ̀.
Ó yẹ kó dúpẹ́.
Ẹni tọ́lọ́run bá ti dá sí ló lọ nínú ewu. Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó.
Ó ṣe kókó.
Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. Bíbélì ló fi yé mi. Ẹni ọdún bá láyé o, ó yẹ kó yọ̀.
Ó yẹ kó dúpẹ́.
Ẹni tọ́lọ́run bá ti dá sí ló yọ nínú ewu. Congrats, congratulations.
Congratulations.
Congrats, congratulations. Surveyor Olúwaṣeun Adétóyìnbó, òní lọ́jọ́ ìbí rẹ̀.
Òkìkí Jésù ló
máa ń kí ẹ.
Ọkọ Lájùmọ̀kẹ́, ó yá máa jó. Òkìkí Jésù ló
máa ń kí ẹ o.
Ijó ayọ̀ sọ lọ́rùn jò.
Ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé.
Ijó ayọ̀ sọ lọ́rùn jò.
Ọmọ òkò nírìnsè, ó kí ẹ dáadáa.
Ijó ayọ̀ sọ lọ́rùn jò.
Òkò nírìnsè, ọmọ wòyíra.
Ijó ayọ̀ sọ lọ́rùn jò.
Ajíṣọlá ọmọ kẹlẹ̀ ẹ̀bú.
Ijó ayọ̀ sọ lọ́rùn jò.
Òpó mi ò jàgò, kẹ́nikẹ́ni má fàgò rẹ̀ mí lẹ́kún ni mo sọ.
Ijó ayọ̀ sọ lọ́rùn jò.
Ajíṣọlá ta ní jẹ́ fekukékure mọ́ba.
Ijó ayọ̀ sọ lọ́rùn jò.
Òkò tó jowú tó lọ bẹ́lẹ́wùrú jowú nínú oko.
Ijó ayọ̀ sọ lọ́rùn jò.
Ó ní ìwọ kọ̀ òun ìgbà tó má lè wẹ̀gàn máa gbọ́.
Ijó ayọ̀ sọ lọ́rùn jò.
Ajíṣọlá, èmi ló ní wá ṣe nínú oko.
Ijó ayọ̀ sọ lọ́rùn jò.
Ó ní ìwọ aya òun ìgbà tó mọ̀ kó rẹ́ nìkejì.
Ijó ayọ̀ sọ lọ́rùn jò.
Aya Ajíṣọlá, èmi ló bá mi wá ṣe nínú oko.
Ijó ayọ̀ sọ lọ́rùn jò.
Òpó má pé mo bú ọ, abìdí jẹ̀lẹ́ńkẹ́.
Ijó ayọ̀ sọ lọ́rùn jò.
Òpó má pé mo bú abìdí rìbìtì lábẹ́ aṣọ.
Ijó ayọ̀ sọ lọ́rùn jò.
Okòwò yìí ó tó rà lọ́jà kó má ba ara gbákígbá.
Ijó ayọ̀ sọ lọ́rùn jò.
Torí igbákígbá ni kẹ̀kẹ́ máa ń sọ.
Ijó ayọ̀ sọ lọ́rùn jò.
Okòwò yìí ó tó rà kó má ba rẹ̀ rúkẹ́rú.
Ijó ayọ̀ sọ lọ́rùn jò.
Ẹrúkẹ́rú abilala lẹ́nu mo sọ.
Ijó ayọ̀ sọ lọ́rùn jò.
Ọkọ mi ọ̀kẹ́kẹ́ aríyùn kẹyàwó wa.
Ijó ayọ̀ sọ lọ́rùn jò.
Ọkọ Lájùmọ̀kẹ́, ohun tá a ní la fi ń káya ẹni.
Ijó ayọ̀ sọ lọ́rùn jò.
Ọlọ́jọ́ ìbí bọ́ síta ò, ìjó yá.
Ó bá tètè bọ́ ságo.
Ó yá, ìjó ti yá. Ọ̀gbìn Olúwaṣeun Adéwálé Ìṣọ̀lá.
Ó bá tètè bọ́ ságo.
Ìjó ti yá, ọlọ́jọ́ ìbí Adétóyìnbó, bàbá ni mo kí.
Àdìgún Ijó ti yá o.
Ọkọ Lájùmọ̀kẹ́ Àjọkẹ́ Àdé ni mo kí sẹ́.
Ó bá tètè bọ́ ságo jàre.
Bàbá ire Olúwa, bàbá Adétọ́lá ẹ̀.
Ó bá tètè bọ́ ságo jàre.
Bàbá ìfẹ́ Olúwa Adébọ́lá, bàbá mo kí ẹ.
Ó bá tètè bọ́ ságo jàre.
Bàbá Ọláolúwa Adétọ́lá Emmanuel.
Bàbá rere. Ó bá tètè bọ́ ságo jàre.
Aláṣẹ Trophy Global Nigeria Ventures.
Iléeṣẹ́ yín yóò ní jóná bàbá.
Ọlọ́jọ́ ìbí bọ́ síta ò, ìjó ti yá.
Ó bá tètè bọ́ ságo jàre.
Ọlọ́jọ́ ìbí bọ́ síta ò, ìjó màmá ti yá.
Congratulations.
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 Many happy returns.
Sọ́fẹ̀yọ Olúwaṣeun Adétóyìnbó.
Ẹ kú oríire
Òní lọ́jọ́ ìbí rẹ̀. Congratulations. Congratulations. Sọ́fẹ̀yọ Olúwaṣeun Adétóyìnbó. Òní lọ́jọ́ ìbí rẹ̀. Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó.
Ó ṣe kókó.
Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. Bíbélì ló fi yé mi. Ẹni ọdún bá láyé o, ó yẹ kó yọ̀. Ẹni tọ́lọ́run bá ti dá sí ló lọ nínú ewu. Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. Bíbélì ló fi yé mi. Ẹni ọdún bá láyé o, ó yẹ kó yọ̀. Ẹni tọ́lọ́run bá ti dá sí ló yọ nínú ewu.